Àbọ̀ Ramadan wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Ramadan tó jó lórí gbogbo wọn.
Àfọ̀pẹ́ fún Olúwa, ọba tó pẹ́yẹ, tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kò má sì wá lọ́nà láéláé. Àfọ̀pẹ́ fún Olúwa, ọba tó pẹ́yẹ, tó pẹ́yẹ, tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kò má sì wá lọ́nà láéláé. Kò má sì wá lọ́nà láéláé. Kò má sì wá lọ́nà láéláé. Àfọ̀pẹ́ fún Olúwa, Olúwa, ọba tó pẹ́yẹ, tó pẹ́yẹ, tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kò má sì wá lọ́nà láéláé. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí a dé ọpẹ́ náà ládé. Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run ọba tí ó jẹ́ kí a bẹ̀rẹ̀ Ramadan láyọ̀, tí ó jẹ́ kí a bá dé ìṣí kejì. Orí ìṣí kẹta òun náà ni a tún fẹ́ bọ́ sí báyìí. Tọ́lọ́run wá wọlá Ànábì wa Muhammad. Ẹlẹ́ẹ̀kẹ́ ìpele kẹta tá a fẹ́ bọ́ sí, kọ́lọ́run jẹ́ kí a ka ṣé délẹ̀. Kí Ọlọ́run ọba má jà kú sọ́nà bí èéfín. Kọ́lọ́run kó ṣàánú wa. Àlàáfíà ara tá a fi ṣe, kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wa. Àrísìkí tá a máa ná, tá a máa lò, kọ́lọ́run túbọ̀ yọ̀ǹda ẹ̀ fún wa. Gbogbo ìgbòkègbodò wa nínú oṣù yìí, kọ́lọ́run ọba má jẹ́ ó já sásán fún wa. La ilaha illallah. Olùgbọ̀wọ́ ètò tí à ń ṣe yìí, bàbá wa Muhammad Al-Awwal Gbọ́láhàn Àtàndá, àwọn ni wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí. Kí Ọlọ́run kó bá wa foríjì bàbá wa náà, kí Ọlọ́run kó bá wa fọ ọ̀run kẹ́ wọn. Bàbá wa yìí nígbà ayé wọn, àwọn ni bàbá àdínní wa ní mọ́ṣáláṣí wa ní Òwúdọ̀ tó ń bí. Bákan náà ni wọ́n jẹ oyè lÓwu, àwọn ní Òsì Balógun lÓwu. Bákan náà wọ́n tún jẹ oyè lẹ́gbàá. Tó bàbá wa náà, Ọlọ́run kó bá wa foríjì wọn, Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn, Ọlọ́run kó gbà àbọ̀ wọn, má balẹ̀ wọn jẹ́, má bọ̀nà wọn jẹ́ lẹ́yìn ikú wọn, bá wa ṣàánú wọn. La ilaha illallah, la hawla wala quwwata illa billahil azim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم افتح لنا علم كتابك وسنة نبيك ظاهرا وباطنا، باطنا وظاهرا، وارزقنا العمل بإيمانا بجاه ذاتك المقدسات. اللهم آمين. بأك قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي. اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا بكرة كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ẹni tí ń retí orí Ọlọ́run ọba tó ní AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Àwọn ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó fi ń dára jùlọ nínú àwọn ọ̀gá Ọlọ́run. Ànábì tó fi ń rẹwà jùlọ nínú àwọn ànábì Ọlọ́run. Ẹni àwọn sí àwọn ọ̀gá tó kó wáyé wá kúrò nínú òkùnkùn fi wá sínú ìmọ́lẹ̀. Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa ṣèkẹ́ rẹ, bá wa ṣèkẹ́ rẹ bá láyé lọ́wọ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa
Tó má mọ lórí ànábì nìkan, gbogbo àwọn alánábì, gbogbo àwọn sàábì ànábì, gbogbo àwọn yàrá ànábì, gbogbo àwọn ọmọ ànábì, gbogbo àwọn tábì yìí tábì yìí náà, gbogbo àwọn tó bá ànábì jagun Ìsìlámù kó lè balẹ̀ lọ́wọ́ báyìí tí wọn ò sí láyé mọ́. Gbogbo wa gbẹ́nu gbogbo àwọn olùkọ́ olùkọ́ wa, gbogbo àwọn àfa àfa wa, gbogbo àwọn ọ̀gá ọ̀gá wa tí wọ́n sọ wá dé nù. Àwọn tí wọ́n ń bẹ láyé nù wọn, Ọlọ́run bá kẹ́hìn kẹta yé. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá fojú jì wọn, Ọlọ́run bá fọwọ́ kẹ́ wọn. Ọlọ́run fásakọ́ mọ̀ràn bí wọ́n ṣe ha bí bòrò bẹ́ẹ̀. ديانا من الملك الكريم الأجوب وسارتها عن جرم سرواتها هبول أفو ولمفضل المتجمد هبول أفو ولمفضل المتجمد.
وذكر مراديه
Ọlọ́run mọ́sàlá akéwì bí ọlọ́pàá. Ọlọ́run bá wa forí jì wọ́n, bá wa sàlékún kẹ́ fún wọn.
على جرمها.
سراتها عفو ولا عفو ولا مفضل المتجمد عفو ولا عفو ولا مفضل المتجمد. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن كفوا أحد. Lónìí, níbi tí wọ́n ti gbé tẹ̀sí wa lónìí, òun náà níbi tí a bá dé lánàá nínú Sọ́ọ̀tù Bákọ́rà. Ayé akẹrìndínlọ́gbọ̀n. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ lónìí. Ìgbà tí Ọlọ́run ròyìn ìhun tí ó máa kẹ́yìn àwọn aláìkò gbàgbọ́, tí Ọlọ́run sọ ibi tó máa jẹ́ bùbá ní sí wọn, tó ń sọ fún wa wípé ìwọ̀n tí a ní kẹ́ ẹ mú wá tí ẹ bá fi lè rí àpèjúwe ilé ẹ̀ mú wá, tí ṣe Al-Qur'ani. Ó ní fa in lam taf'alu wa lan taf'alu fattaqun nara allati waquduha an-nasu wal-hijara u'iddat lil-kafirina. Ó ní a ní kẹ́ ẹ mú àpèjúwe Al-Qur'ani wá, bẹ́ẹ̀ bá ti lè ṣe bẹ́ẹ̀, ó ní fa in lam taf'alu, bẹ́ẹ̀ bá lè ṣe, falan taf'alu, ó ní láéláé ẹ̀ tí ẹ lè rí ṣe. Ó wá ní ohun tó kàn fún yín ni pé fattaqun nara, ẹ bẹ̀rẹ̀ sí ni máa páyà iná, allati waquduha an-nasu wal-hijara, tó dé iná náà, ihun tí a fi kó iná náà, òun náà ni ènìyàn àti òkúta, òun la fi ń kó iná náà. Èyí táwọn ẹ̀dá máa máa fi igi kóná nígbà táwọn láyé ń bí. Àmọ́ àwọn Ọlọ́run, ohun táwọn fi ń dábí kó iná náà, òun náà ni òkúta àti èèyàn. Ó ní ẹgbẹ̀rún iná náà. Ó ìdá ti lọ́lọ́kà àfihàn iná, ó ní àti pèsè ẹ̀ka lẹ̀ fáwọn aláìkò gbàgbọ́, fáwọn tí wọ́n ń bẹ nínú síbi ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run tẹ̀síwájú fún wa ń bẹ̀. Ìgbà tó wá sọ̀rọ̀ tán, ó wá bá ṣàlàyé ibi tó máa jẹ́ ọgbà àwọn olóríire, àwọn ẹni tí wọ́n gbà Ọlọ́run bá gbọ́, tí a ní kí wọ́n gbàwẹ̀ tí wọ́n sì ń gbàwẹ̀, tí àwọn òfin wọn sàparọ́ nínú ọ̀rọ̀ yìí. Ẹ máa rí àwọn ẹlòmíì tí wọ́n máa sọ pé ọ̀sà máa wọn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀dẹ̀ nǹkan kò ṣe wọ́n. Àmọ́ Ọlọ́run ní àwọn tí wọ́n wá gba àwẹ̀ yìí, Fiha khaliduna, tí wọ́n máa bẹ́ẹ̀ lọ́tọ́run kése. Ọlọ́wọ́ tẹ̀síwájú nínú ayé Al-Qur'ani. Èyí tó lọ́wọ́ sọ fún wa yìí, ọlọ́wọ́ fẹ́ ṣàlàyé fún wa. Ó fún wa nàbí Muhammad sallallahu alaihi wasallam. Ìwà anábì lè máa tijú. Àwọn Ọlọ́run ọba a lè tijú láti máa sọ̀rọ̀, láti máa mú àpèjúwe èrè wá, ká máa sọ̀rọ̀ bí èrè bí èrè, a lè tijú. Ọlọ́run fi sọ bẹ́ẹ̀ ni pé inna Allaha la yastahi an yadriba masalan ma ba'udatan fama fawqaha fa'ama alladhina amanu faya'lamuna annahu al-haqqu min rabbihim wa amma alladhina kafaru fayaquluna madha arada Allahu bihadha masalan yudillu bihi kathiran wa yahdi bihi kathiran wa ma yudillu bihi illa al-fasiqin. Ọlọ́run inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, la yastahi an yadriba masalan, olóòwò ní tijú láti máa pa òwe kan, láti sọ òwe kan. Káwọn ọlọ́mọ wa bẹ̀rù, káwọn wa tijú yín. Báwo ni tí ń fi jẹ́? A lè tijú ẹ̀dá kan tó pé àwọn la dá sáyé, àwọn la ọní ẹni tó mọ àtiwá kínní kan, òun ló mọ àti lọ́rọ̀. Ó ní àwọn la dá sáyé. Ó ní Ọlọ́run ọba òun ò lè tijú láti pa òwe kan máa ba ó dọ̀tà. Kódà ó lè pé òwe náà ó kéré bí ọmọ náà ẹgbẹ́ bí ẹ̀fọn. Ó ní òun ní tijú láti pa òwe náà. Ó ní pàmò fọ́kọ̀ àbí ohun tó ní ju ẹ̀fọn lọ lápòjúwe náà. Ó wá ní tó ọba wá pa òwe náà fáwọn ẹ̀dá méjìlá ọ̀dà bẹ̀rẹ̀. Ó ní fàánà lẹ́bí ní àmọ̀mọ́. Ó ní ẹ̀rí àwọn tí a gbọ́ náà bá gbọ́, tí a mọ̀ pé ọba ló tẹ́ wa sáyé, òun ló pa aláṣẹ pé ká máa kírun. Ó ní irú àwọn ẹni bẹ́ẹ̀, irú àwọn bẹ́ẹ̀, fàyà alámúnà àmọ́ òun àpò, àwa sì gbàgbọ́ wípé ohun tí Ọlọ́run sọ nù, á gbà wípé òdodo ni. Ní ọbì in, á gbà pé òdodo ni tí ànábì ṣe ń kà, àwọn ẹ̀dá á sì máa rò pé òdodo ni. Ànábì òsì láyé náà. Àwọn olówó àjọba ànábì Ọlọ́run, àwọn náà ni àwọn àfáà bí wọ́n ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run náà fún wa. Àti wọ́n ń gbàgbọ́, à ń gba ọ̀rọ̀ tí ó ń tẹnu àwọn àfáà jáde wípé a mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ni. A tún wá nígbàgbọ́ lórí wípé Ọlọ́run ló fi rán wọn, Ọlọ́run ló fi rán òjíṣẹ́ sí wọn. Ó ní àmọ́ wàá mọ lẹ́bí náà káfọ́ Ọlọ́run fáyọ̀ kò lónà máa ṣe àrọ́bà láìbò àṣà mọ́sálẹ́mù. Ó ní ẹ̀rọ àwọn apá kejì wa, àwọn tó ṣe wípé wọn ò ní gbàgbọ́ sínú àwọn Ọlọ́run ọba, wọn ò kírun, wọn ò gbààwẹ̀, wọn ò ṣe dáadáa, wọn ò gbàgbọ́ Ọlọ́run ọba ń bẹ. Ọlọ́run ní fọ̀yọ̀kúrú náà, àwọn yẹn wọ́n máa sọ nínú ọmọ wípé máa ṣe àrọ́bà láìbò àṣà mọ́sálẹ́mù. Èyí tí olóògbé wá sọ yìí, kí ni ọjọ́ lọ́wọ́ ń gbà lérò lórí èdè tó sọ fún wa yìí? Kí ló léyìí? Kí ló léyìí? Kí ló fẹ́ là wá? Kí ló fẹ́ kọ́ wa? Wọ́n máa sọ lẹ́nu ọ̀rọ̀ pé kí Ọlọ́run gbà lérò nípa òwe tó lọ́wọ́ tó pa yìí, tó yẹ pé yìí lu bí kẹsí rẹ̀, èyí tó yẹ pé a máa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nù. Wàyà bíbí kẹsí rẹ̀, bẹ́ẹ̀ a sì máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀nà. Ọwọ́ ni wàá máa yọdún olóbi ìlàlẹ́ta sìkínà. Kò wá ní sọ ẹnì kọ́kọ́ nù, àyàfi àwọn pòkì, àwọn pòkì Ọlọ́run, àwọn olùbàlẹ́jẹ́, olùṣèbàjẹ́ lórí ilẹ̀, àwọn nìkan ni òwe tá a bá pa, àwọn nìkan ló lè sọnù. Àmọ́ àwọn olùgbàgbọ́ òdodo, òwe tá a bá pa, á sì máa fi wọ́n mọ̀nà. Tábà lọ nínú Suratul Ahzab, àyà 53 sí 54. Ìgbà tí Ọlọ́run sọ̀rọ̀ nígbà yẹn náà, tọ́lọ́run Ọlọ́run fẹ́ kìlọ̀, ó fẹ́ ṣe, ó fẹ́ mú àpèjúwe wá. Ó wá ní kìlọ̀ fáwọn sàábé Mẹ́kà, àwọn sàábé ànábì nígbà náà. Ọlọ́run wá ń bá wọn sọ̀rọ̀, ó sọ ó ti ń kìlọ̀ fún wọn tipẹ́tipẹ́ pẹ̀lú ìwà tí wọ́n ń wù pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Ìwà tí wọ́n wù pẹ̀lú ànábì àti ìyàwó ànábì, Ọlọ́run ti ń kìlọ̀ fún wọn tipẹ́. Bí nǹkan máa já wọlé ànábì láyé kan lọ́kàn, bí nǹkan Lọ bá ànábì jápara àpárá tí yóò ṣe bẹ́ẹ̀ bẹ́sẹ̀ ń bá ànábì jápara yìí, inú ànábì kò gbé, àmọ́ àti wá lé wọn kúrò wípé inú bẹ́ẹ̀ ń ṣe wọ́n pè ní ọba mi. Ànábì lè sọ ọlọ́run ní yá ayọ́ lẹ́ni àmàmú, ọlọ́run ní mo pa ìgbàgbọ́ òdodo. Ànábì bá sọ fún wọn, ọlọ́run ní mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo, látẹ̀dínlẹ̀ buyuta nàbí yìí, ẹ má ṣe wọ inú ilé àwọn ilé ànábì, bẹ́ẹ̀tẹ̀ ilé kan, buyuta àwọn ilé. Ẹ má ṣe wọlé àwọn ànábì, ẹ má ṣe wọlé, ẹ má ṣe wọ àwọn ilé ànábì Ọlọ́run tí ẹ kọ̀ máa já wọlé láláì ní sálámà. Látẹ̀dínlẹ̀ buyuta nàbí yìí, ẹ má ṣe wọ àwọn ilé ànábì Ọlọ́run. Illa an yuzana lakum, àyàfi tó bá fún yín ní àgbà wípé kẹ́ wọlé nìkan ní kẹ́ wọlé. Tọ́lá wọn bá ní kẹ́ tí àná bá ní kẹ́ wọlé nìkan kẹ́ wọlé. Ẹlòmíì kò bẹ̀rù a máa wọnú lé àwọn ẹni Ọlọ́run, ó bẹ̀ lọ kí ìmọ̀mù, ó bẹ̀ lọ wọ àfáà lé, a sì já wọlé, sàwọn ọlọ́dún a sì lẹ́kùn bẹ́ẹ̀, a sì wọlé. Àwọn ànábì Ọlọ́run sí láyé náà, àmọ́ àwọn ẹrú wọn pèsè iṣẹ́ ànábì wọn darí àwọn náà ní àwọn àfa, àwọn ìmọ̀mù. Ọlọ́wọ́ fẹ́ kìlọ̀ fáwọn sàádé mọ́kà ń gbé náà, ó ní ilẹ̀ ayùzẹ́nà lẹ́kùn, àyàfi tó bá fún yín ní yàǹda pípẹ́ wọlé, sàlámù àlékún wà lẹ́kùn sàlám, wọn ò tí ní kó wọlé, òun láti dúró. Òmò irú nǹkan tí wọ́n ṣe lọ́rùn lé, bóyá ìyàwó àfa àwọn bọ́ra lẹ̀ ni, bóyá ìyàwó mọ́mú bọ́ra lẹ̀ ni, ó wá ń sáré àti mú ìjáàbù láti fi borí ìwọ́n sílẹ̀ kó sáré wọlé. Àwọn ìwà yìí làwọn sàápé Mọ́kà, làwọn sàápé ànábì ni wọ́n wí gbà náà. Ní ayé ibi sọ̀kalẹ̀ wípé látẹ̀lé olùdókòwò tẹ̀ nàbí yìí, ẹ má ṣe máa wọ àwọn ilé ànábì ilá àrùn lakum, àyàfi tó bá fún yín ní ọ̀dà. Ilá àrùn lakum ilá tó ámì, wọ́n wá pè ní pé kẹ́ wá jẹun, wọ́n ní ẹ̀ka wọlé pé kẹ́ wá jẹun. Ìpè tí wọ́n pè yín, wọ́n ní ẹ wálé ilé tó ámì, ẹ wá jẹun ni. Wọ́n ní wọ́n ti wá ẹ ti wá wọlé. Wọ́n ní kẹ́rẹ̀ nàṣìrí ìnáwó, ẹ ti wọlé ilé ànábì, ẹ ti wọlé àwọn afá, ẹ ti wọlé ìmámù, wọ́n ti sá fún yín lóúnjẹ, ẹ ti ń jẹun lọ́wọ́. Wọ́n ní kẹ́rẹ̀ nàṣìrí ìnáwó, ẹ má máa lọ bí oní pọ̀tù ọbẹ̀ wọn. Ẹlòmíì bàjẹ́ adélé onílé, a máa lọ bẹ̀rẹ̀ onílé onílé, a máa sọ́pọ̀tù ọbẹ̀ wọn. Ẹ yà ìyá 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 mọ́mọ́, ẹ fún alọ́bẹ̀, ẹ fún alọ́bẹ̀. Kí ló wà lọ́bẹ̀ yín yẹn? Ọlọ́run kọ̀ fáwọn sàábé Mọ́kà, fáwọn sàábé ànábì nígbà ẹ gbọ́dọ̀ máa lọ lójú wo pọ́ọ̀tù ìyàwó ànábì, ẹ gbọ́dọ̀ máa lọ lójú wo inú gbá ànábì, inú gbá ìyàwó ànábì. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀sìn yìí yẹn ìlú tí yóò gba ìwà bẹ́ẹ̀ ń wo, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ rẹ. Ó ní wàlákì ìsáàdù ìmùtún, tí ànábàbí wá fún yín ní ọ̀dà pé kẹ́ wọlé, ó ní ẹ wọlé, fàdúrà mú ẹ̀dùnkù wọlé, ẹ wọlé. Fàìsà tó ìmùtún, wọ́n ti wá sà fún yín, ẹ ti wá jẹun. Fàìsà tó ìmùtún, tí ẹ bá ti wá jẹun tán, fàǹtẹ́sí, ọlọ́run ẹ̀dìdẹ ẹ dìde bẹ̀ sí máa lọ lórí o. Lẹ́yìn rọ́bà náà, òkèlè kan lẹ́yìn òkèlè ilé lọ́kọ̀ o. Tí ẹ bá ti jẹun tán nílé àbá tẹ lọ àbí lè mọ́mọ́ tẹ lọ, ẹ dìde kẹ́ ẹ máa lọ lẹ́yìn. Fàǹtẹ́sì, ẹ máa lọ lẹ́yìn o. Wọlé mọ́tà nìsíìnà lè àdìsí, ẹ má ṣe dá ọ̀rọ̀ Mùsùlùmí fínà àdìsí tí ẹ wàá lọ dá ọ̀rọ̀ yòówó kalẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti sáàfù ń tẹ̀lé jẹ ọtọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ó ní ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tó bẹ́ inna zalikum kana yuzi nabiyya, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ́ ohun tí ó máa kó ìnira bá nàbì, yóò jẹ́ ohun tí ó máa kó ìnira bá nàbì. Wọ́n ti sáàfù ẹni jẹun ẹni jẹun tó ẹ̀bẹ̀ sí máa lọ lẹ́yìn. Ó ní inna zalikum kana yuzi nabiyya, tó pé yóò jẹ́ ọkọ̀ tí ó máa kó ìnira bá nàbì. Bí àsìkò bá yẹ ànábì fẹ́ dìde, ó bẹ̀rẹ̀ nẹ́fìlà, ó bẹ̀rẹ̀ ṣe àdúrà, ẹ̀wọ́n á mú ẹjọ́ Man City àdéjọ́ Man U, ẹ̀wọ́n á dalẹ̀. Bẹ́ẹ̀ tá ń da ẹni ìmọ̀mù bẹ́ẹ̀ dìde, ẹ lọ kí n fún ọmọdé bá sí lẹ́yìn bá mú ẹjọ́ àdúgbò yìí ẹ bá dalẹ̀ lẹ́yìn tó jẹun tán. Ó ní ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní pé fọyẹ́sẹ̀ ìlú kòm yóò máa ti ànábì lójú láti lè kíni, láti lè lé wípé ẹ máa lọ lórí. Ó ní pé kíni, wallahu la yastahi minal haqqi, àwọn Ọlọ́run ọba àkì í tijú láti máa sòdodo. A sọ ó ti ká sọ àwọn aláàánú sí yín, àwọn òun gbọ́dọ̀ tijú, ànábì wọn lè máa tijú, àbọ̀ tijú òdodo a sọ fún yín. Ó ní wọ́n ṣe sa'altumuhunna mata'an, ẹ wọ́n bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ ìyàwó ànábì ni ìwọ̀n tí ó jẹ́ ìgbádùn fún yín, fas'aluhunna min wara'i hijabin, ẹ bèrè ní ẹ̀yìn kọ́tìnì, ẹ̀yìn gàgá. Ẹ má ṣe bèrè lórí pé ẹ wà sí kọ́tìnì ẹ máa rí ìyàwó ànábì lójú bẹ́ẹ̀. Ẹ bèrè lẹ́yìn gàgá. Gbàgbá àwọn ọmọ kéwú níbi kọ́tì, níbi nẹ́ẹ̀tì níta, àwọn akúnlẹ̀ síta, ìyàwó àwọn wọlé, àwọn akúnlẹ̀ níbẹ̀, a máa ṣe sàlámù alaykum, yes ma, wọ́n wá sí irú àti ìrí wọn àti kúnlẹ̀. Àmọ́ wọ́n rí sí yìí kọ́ ọmọ kéwú tí ó ṣe bẹ́ẹ̀ fún àfa rẹ̀ àti ìrí àlùbáríkà tó ó ní kásẹ̀ rẹ̀ láyé nìyẹn. Ó ní ẹ bèrè náà bèrè ní ibi tí gàgá wà, níbi tí kọ́tìnì wà, débi pé kò fi ní kó ẹ fi ní máa rí ojú ìyàwó ànábì àbí ojú ìyàwó àfa yín. Ọlọ́run ní ẹsẹ̀ bẹ́ẹ̀ o, tó bẹ́ ìyẹn zalikum àti qulubikum wa qulubihinna, òun ni ó fọ ọkọ̀ tí yín mọ́, ni ó fọ ọkọ̀ tàwa náà mọ́. Torí ìdí eléyìí, gbogbo àwọn náà tí à ń bẹ pẹ̀lú àwọn èèyàn Ọlọ́run, tí à ń bẹ pẹ̀lú àwọn wàlíyé Ọlọ́run, tí à ń bẹ pẹ̀lú àwọn àfọ Ọlọ́run, tí Ọlọ́run gbèsè Ọlọ́run lọ́wọ́ kó máa ṣiṣẹ́ fún yín. Ẹ má ṣe jẹ́ ẹni tí ó máa rí wọn fín, ẹ jẹ́ ẹni tí ó máa tijú àwọn àfọ Ọlọ́run, àwọn ìmọ̀mọ́ Ọlọ́run, àwọn èèyàn Ọlọ́run. Ẹlòmíì bàjẹ́ láti sọ̀rọ̀ sí àwọn èèyàn Ọlọ́run, á sọ̀rọ̀ sí wọn ṣàkà, owó ọmọ tí ń bẹ lára wọn lóṣù kàkà tó. Nítorí ìdí ẹ̀yìn náà, kí gbogbo wa kí á mọ ohun nǹkan tí a máa wù níwà níbi tí àwọn èèyàn Ọlọ́run bá wà, níbi táwọn afọ bá wà, níbi táwọn mọ́mú bá wà. Ayé yìí ó ń kọ̀ fún wa níbi nǹkan tí ó darí, níbi ìwà tí ó da. Torí ìdí eléyìí, kí á mọ ohun nǹkan tí a máa wù níwà, kí á mọ ohun ṣe sí wa. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á kọ́ wa máa ṣe. Àwọn bàbá tí wọ́n ṣe onígbẹ̀yẹ ètò yìí, ìdílé wa, bàbá wa Muhammad Awwal Bọ́láwọ̀n Àtọ̀dá, ìdílé náà ọlọ́mọdé parẹ́ o, ọlọ́mọdé parẹ́ o. Bàbá náà ti lọ, ọlọ́mọdé àforíjì wọn. Gbogbo ohun tí wọ́n fi lè sáyé látọ̀rí àwọn ọmọ, aya, dúkìá, ọlọ́mọdé parẹ́ o. Má fọwọ́ bàjẹ́ kàn án, wọ́n bá kó fọwọ́ kàn, bá a ṣe iṣẹ́ wọn, bá a dáàbò bò wọ́n, wọ́n bá a lá àwọn wàlá quwwata illa billahi al-aliyyil
azim. Àfọ̀pẹ́ f'Olúwa.
Olúwa ọba tọ́pẹ́ yẹ, tọ́pẹ́ yẹ, tó kà wá mẹ́rù rẹ̀, tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé.
Kó má ṣì wá lọ́nà
láéláé, kó má ṣì wá lọ́nà láéláé. Àfọ̀pẹ́ f'Olúwa, Olúwa ọba tọ́pẹ́ yẹ, tọ́pẹ́ yẹ, tó kà wá mẹ́rù rẹ̀, tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé.
Subhana rabbika rabbil
izzati amma yasifuna. Wassalamu alal mursalina walhamdulillahi rabbil alamin.
Káàbọ̀ Ramadan, ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn, àmà wọlé máa rọra.
Oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Rámọ́dánà tó jó lórí gbogbo wọn.